Information, sports and news, current affairs, latest latest music, we go play them for you. Carnival Radio na we be the best. Yeah. Carnival Radio na we be the best. Yeah. Carnival Radio, enjoyment unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. So begin the news this evening. The Lagos State Task Force has intensified its clampdown on illegal commercial motorcycle operations known as Okada, seizing 82 motorcycles in recent enforcement activities across different parts of the state. The operations conducted in areas like Berger, Mile 2, and Orile are part of the government's ongoing effort to enforce the ban on Okada in restricted zones. CSP Adetayo Akerele, chairman of the Lagos State Task Force, reaffirmed the agency's dedication to upholding the law and cautioned the both riders and passengers caught violating the ban will face prosecution. CSP Akerele stated that the passengers on Okada are as guilty as the riders. If caught, they will face the full weight of the law alongside the riders. He said the government has maintained its stance on the ban, citing safety concerns and the need to keep Lagos roads free from the chaos often associated with commercial motorcycles. In the meantime, the flood which submerged part of Ondo City at the weekend, a member representing Ondo East West Federal Constituency in the Green Chamber of the National Assembly, Abiola Makinde, weekend paid an on-the-spot assessment of affected areas with the sole aim of finding a lasting solution to the flooding and support residents affected by the flood. Meanwhile, Makinde, who embarked on the assessment tour alongside the Commissioner for Information in the state, Wale Akinsotu, commended the constituents for their enduring strength and being there for one another, as videos which were circulated on social media showed how brave members of the community saved a couple of people from being swept away by the flood. Some of the affected areas visited include the canal along Ife Road in Ondo, the canal at Fagun Estate, and the bridge at Okeduwo to determine the root cause of incessant flooding in the areas. He promised the constituents to deploy all at his disposal as their representative in the National Assembly, such as ensuring that relevant government agencies like the National Emergency Management Agency, NEMA, are reached out to on behalf of his constituents to help them at this difficult time. Meanwhile, as residents of Nasarawa State prepare to elect new leaders across the 13 local government areas of the state on November 2, a chairmanship aspirant under the platform of the All Progressives Congress in the Nasarawa Egan local government, Jonathan Ebugu, has promised his constituents democratic dividends if he is elected into office. Speaking with newsmen in the local government today, Ebugu said following his contribution to the development of the area over the years, he was optimistic about emerging victorious during the poll. On the foreign scene, the people are affected by this anniversary because the war is still ongoing. There are continuous Israeli airstrikes and there are also continuous evacuation orders. Israeli forces just struck the Jabalia refugee camp where they targeted a group of Palestinians. At least 8 Palestinians were killed. Among them is the brother of a cameraman, Ibrahim. Ibrahim's family have been separated and some of them stay in the north.
He evacuated to South with other family members. They survived an Israeli attack on Jabalia. In the interesting world of sport, Manchester United winger Alejandro Garnacho has pulled out of international duty with a knee problem. Garnacho played the entire 90 minutes as United drew 0-0 at Aston Villa on yesterday. However, he will not be traveling to join up his Argentina teammate this international break. Garnacho said he hopes to recover soon as he can be on the next stage. And that ends Carnival Radio News Update. Thank you for listening. You can download Carnival Media app from Play Store and app iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyekola ni oníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ òní, ẹ̀ka tí wọ́n ń rí sí sísàmúlò òfin ojú pópó tí a mọ̀ sí task force ni wọ́n ti gba ọ̀kadà tó tó 82 jákèjádò ìpínlẹ̀ Èkó nípasẹ̀ gígùn ọ̀kadà lọ́nà tí ò bá òfin mu pẹ̀lú bí wọ́n ṣe ń jáde láti fi ẹsẹ̀ òfin ojú pópó ọ̀hún múlẹ̀. Akitiyan yìí ni wọ́n ṣe lójúnà àti lè fòfin de lílọ bíbọ̀ ọ̀kadà ní àwọn agbègbè bíi Berger, Mile 2 àti Orílẹ̀ pẹ̀lú àwọn agbègbè mìíràn. Alága àjọ tó ń rí sí fífẹsẹ̀ múlẹ̀ òfin ojú pópó ní ìpínlẹ̀ Èkó, CSP Adétáyọ̀ Akérèlé, ló ti jẹ́ kó di mímọ̀ pé àjọ ọ̀hún ní kò ní tẹ̀tì láti fi kélé òfin gbé àwọn ọlọ́kadà tàbí ẹnikẹ́ni tó bá tẹ ojú òfin ìlànà ojú pópó mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Akérèlé kò ṣàìfikún ọ̀rọ̀ rẹ̀ pé èrò àti ọlọ́kadà ni wọ́n ò jọjó lamba níwájú òfin o èyí tí ọwọ́ bá bà. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti fòfin de ọ̀kadà láwọn agbègbè kan lójúnà àti lè mú àdínkù bá àwọn ìjàmbá ojú pópó tó máa ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè ọ̀hún. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, agbára òjò kan ni ó ṣe bẹ́ẹ̀ kọlu agbègbè kan o ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ wá ní ẹni tí ń sojú fún ẹkùn ìdìbò ìlà oòrùn àti ìwọ̀ oòrùn nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún, Abíọ́lá Mákindé, ṣe ìbẹ̀wò kíákíá sí agbègbè tí ẹ̀kún omi náà fọwọ́ bà léyìí tó sì ṣe bẹ́ẹ̀ láti lè wá ojútùú sí àwọn agbègbè tí ẹ̀kún omi náà ṣe ti ṣọṣẹ́ àti láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn. Mákindé, ẹni tí ó ṣe àbẹ̀wò sí ibi tí ẹ̀kún omi náà ti wáyé pẹ̀lú alákòóso fún ìròyìn àti ìfiléde ní ìlú ọ̀hún, Wálé Akínsótù, ẹni tí ó jẹ́ aṣojú fún ẹkùn ìdìbò ọ̀hún, ló ti wá sọ pé ẹ wò ó, òun rí yín o, òun dẹ̀ lù ú lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ mọ̀ kú akínṣe, pé ẹ kú akitiyan o. Òun rí fọ́nrán kan tí àwọn ènìyàn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà àwọn èèyàn kan eléyìí tí àgbàrá náà fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbé lọ. Àwọn agbègbè tí ó ṣe ìbẹ̀wò sí ní agbègbè Kòtògìrìwò tó wà ní agbègbè òpópónà Ifẹ̀ nípínlẹ̀ Ondo. Bákan náà ní Kòtògìrìwò Fágùn àti Kòtògìrìwò àti afárá olókè kan ò tí ó wà ní Òkè Ọdún wò. Níbi ìṣẹ̀lẹ̀ náà ní Mákindé ti wá ṣèlérí fún àwọn èèyàn agbègbè rẹ̀ pé òun yóò sa gbogbo agbára àti gbogbo tó wà ní ìkápá òun o láti rí wípé òun kàn sí àwọn ẹ̀ka tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n wá nǹkan ṣe sí o. Ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé Ẹ̀ka náà bíi ẹ̀ka tó ń rí sí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì NEMA wípé gbogbo wọn ni òun máa rí i pé wọ́n dá sí ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí láti lè wá ojútùú sí ẹ̀kún omi tó máa ń wáyé láwọn agbègbè ọ̀hún àti láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn olùgbé agbègbè náà tọ́rọ̀ kàn. Ìdìbò sí ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa ni ó máa wáyé ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Níbẹ̀ ni àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ti wá ní ìgbàgbọ́ wípé àwọn ò jáwé olúborí o. Ibẹ̀ ni kọ̀ọ̀kan wọn ti wá ní ẹ wo iṣẹ́ takuntakun àti máa ṣe bọ̀ míì. Gbogbo wọn dẹ̀ nígbàgbọ́ pé níparí ìdìbò ọ̀hún àwọn máa ṣe bẹ́ẹ̀ jáwé olúborí níbi ìdìbò náà tó máa wáyé ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa Carnival Media, www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Ẹ jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ eléyìí ń wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá nínú ìròyìn kí ní àṣálẹ́ èyí tó dára o.